Káàbọ̀ sí orí ètò wa Yorùbá Beautiful fún ti ọ̀sẹ̀ yìí. A máa tẹ̀síwájú nípa àwọn ẹranko ilé tí à ń kọ́ lọ ní ètò tí a ṣe kàn ní bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn. Lónìí, láì ní gbà wá lásìkò púpọ̀, èmi atọ́kùn náà tí mo jẹ́ Adébáyọ̀ Sherifdeen ló wà lórí ètò. A sì rí arákùnrin wa ní orúkọ Abdulsalam Adébáyọ̀ àti arábìnrin wa
Abdulsalam Adébáyọ̀.
Umaisa Adébáyọ̀.
Umaisa Adébáyọ̀. Ká tẹ̀síwájú láì fi àsìkò ṣòfò. Kí ni Yorùbá ń pè ẹranko tí ó jáfáfá yìí tí a mọ̀ sí rabbit?
Ehoro.
E.
Ehoro.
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 Ehoro. Ehoro ní ń pè. Duck ńkọ́?
Pẹ́pẹ́yẹ.
Pẹ́pẹ́yẹ ní common tá a máa ń sìn nílé táwọn ìyá wa máa ń sìn. Pẹ́pẹ́yẹ, pẹ́pẹ́yẹ. Pẹ́pẹ́yẹ òwú bá ń tu ó bí máa kọ̀rẹ́ yẹn pamọ́ bí a ti máa ń sọ fún wa ní, bí a ti máa ń fi kọrin fún wa ní. Donkey ńkọ́?
Kẹ́tẹ́kẹ́tẹ́.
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 Kẹ́tẹ́kẹ́tẹ́ ni wọ́n ń pè ní donkey tí àwọn ará Arabian country tí wọ́n fi máa ń kó ẹrù. Ó wà nílẹ̀ Haúsá náà ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n fi máa ń gbé ẹrù ni. Horse ńkọ́?
Ẹṣin.
Ẹṣin. Ẹṣin. Àwọn pẹ̀lú orílẹ̀-èdè tá a wà yìí, wọ́n máa ń ṣe eré ìdíje àwọn ẹṣin, horse race, àbí? Ẹṣin. Cow ńkọ́?
Màlúù.
Màálù. Màálù ni a pè cow. Ìyẹn tá a máa fi ṣebẹ̀. Ẹran, òun ní tiẹ̀, ó jẹ́ ẹran tí ó wọ́pọ̀ táwọn èèyàn máa ń jẹ. Chicken ńkọ́?
Adìyẹ tàbí adìyẹ.
Adìyẹ, adìẹ tàbí adìyẹ, torí pé àwọn ẹ̀yà míì tó jẹ́ Yorùbá náà nínú ìyípadà wọn tí wọ́n ń pè ní adìyẹ. Ṣùgbọ́n adìẹ gangan ni orúkọ rẹ̀ tí ó common, tí ó gbajúgbajà. Ṣùgbọ́n àwọn ẹ̀yà kan náà nínú ẹ̀yà Yorùbá náà wọ́n ń pè ní adìyẹ. Ǹjẹ́ ẹ lè bá mi lo, àǹtí Rumaisọ, ǹjẹ́ ẹ lè bá wa lo ìkan nínú àwọn ẹranko lè ní ọ̀rọ̀?
Tóráyọ̀ ní pẹ́pẹ́yẹ méjì.
Túnráyọ̀ ní pẹ́pẹ́yẹ méjì, pẹ́pẹ́yẹ méjì. Arákùnrin Abdulsalam.
Ìyá àgbà ní adìyẹ púpọ̀.
Ìyá àgbà ní adìẹ púpọ̀, adìẹ púpọ̀, púpọ̀ ní Yorùbá, many ní English, pé ọ̀nà adìẹ tó pọ̀, many chickens. So ìyá àgbà ní adìẹ púpọ̀. Ibi ni a fi àdàgbé ètò ọ̀rọ̀ sí. A bẹ̀rẹ̀ ní sànsàn láti máa kọ́ nípa èdè Yorùbá, tá a máa kọ́ álífábẹ́ẹ̀tì Yorùbá láti ọ̀sẹ̀ tí ń bọ̀.